Àwọn èèyàn burú gan, àwọn èèyàn bad gan. Ìdùnnú tó ń dùn ẹnu yẹn, wọ́n á rí pé àwọn gbà lọ́wọ́ ẹ̀. Àwọn ló ń fi èrò inú ọkàn ẹ̀ hàn pé alágbèjà, this is how I feel. Àwọn náà máa fún ẹ ní bad advice: fi bọ̀bọ̀ yẹn sílẹ̀, má fẹ́ mọ́, kí ló dé gan-an, ó ṣe máa ní kó má sọkúsọ mọ́, ó ṣe máa control ẹ, kí ní kan. Whereas they were jealous. Àwọn tó mú láǹtí orí TikTok, àǹtí inú Facebook, àǹtí ẹ̀gbẹ́ ilé yín, they are the bad ones. Ẹ wo fídíò tí mo máa play fún yín, fídíò arábìnrin kan tó mú ọkọ ẹ̀ mọ́ ọ̀rẹ́ ẹ̀. Ọkọ dẹ̀ gbọ́kọ lọ́wọ́ ẹ̀, ọ̀rẹ́ dẹ̀ gbọ́kọ lọ́wọ́ ẹ̀, ó tún gba ọmọ ẹ̀, ó gba gbogbo ìdùnnú ẹ̀, ó da ilé wọn rú, ilé tí wọ́n ti ń tò. Má rojú ẹ̀ fọ́rẹ́ ẹ̀ mọ́. Tí nǹkan bá gún ẹ nínú, gbé wá, gbé wá, ó gbẹnu tó kó wá sọ ló gbẹnu tán. Tó bá sọ ló gbẹnu tán, mi ò mọ ní ẹ̀mí ò mọ náà àfi ṣe program wà gbọ́ nǹkan táwọn èèyàn máa sọ ń pa ẹ̀. Ó bí ẹ, kò sí ní tá a fẹ́ rojú ẹ fún, kò sí ní tá a fẹ́ rojú ẹ fún. A dẹ̀ máa ń share fídíò fáwọn àwọn ìyá tó lọ́pọlọ. A lè share nọ́mbà ẹ̀ pẹ̀lú wọn, fídíò la máa share pẹ̀lú wọn. Àwa tí a ti gbaṣẹ́ yìí tẹ̀mítẹ̀mí. Ah! O sì ń gbọ́kànlé èèyàn. Lẹ́yìn ìgbà tó bá wo fídíò tó bá sì ń gbọ́kànlé èèyàn, ó yẹ kó lọ pa ẹ́ ni. Àwọn tó máa pè láǹtí, tí wàá tó máa kọrin àǹtí mi màmá rẹ o, tí wàá tó máa gbé wọn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, tí wàá tó máa já lẹ́yìn wọn pé lágbẹ́jà léèyàn gidi lágbẹ́jà sà, àwọn náà máa pe boyfriend yẹ pé ọkọ ẹ̀rọjọ́ fún un. Wọn ò tún nílò ọkọ sọ, wọn máa pa irú oríṣiríṣi mọ́ ẹ. Àwọn làwọn fine, àwọn yẹn àwọn dúró báyìí, ìdí àwọn ṣe báyìí, whereas kò sí kankan nínú gbà wọn. Bọ́lá pé ó máa ń pọ́n wọn ní pé you are beautiful, you are this, wọ́n bí pa àwọn ṣì wà ń ta. Nígbà tó o ti máa gbọ́kùnrin kó máa jì wọ́n, jí wọ́n, jí wọ́n, jí wọ́n, àṣírí tí wọ́n tó bu sọ́wọ́ fúnra lára wọn, tó lọ sọ àṣírí wọn fún, wọ́n tó lọ sọ àṣírí wọn fún ẹ̀ tó fẹ́ lọ́jọ́ fún, láì mọ̀ pé ò sọ wọn kan pa wọn. Ẹ wo fídíò yìí, ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí.
Ẹni tó dalẹ̀ yín rú lélẹ́yìí o. Adalẹ́rú ni yín o, ọ̀dàlẹ́rú ni yín, ọ̀bàyéjẹ́ ni yín, ẹni bí ni yín, ẹ̀yẹ láàrin èèyàn, èèyàn burúkú gbáà ni yín, adalẹ́rú ni yín. Ẹ tó dalẹ́rú lélẹ́yìí o, because ìyàwó yín ọ̀sẹ̀sẹ̀ lé, you been tolerating her before that time, you can still tolerate her. Olódà mú yín mọ̀ wọ́n. Ẹ bàbá tí wọ́n wá chọ́ọ̀chì yín, ẹ sì ń gbàdúrà sọ́lọ́run. Ẹ̀dẹ̀ ẹ ọmọ rẹ̀ sì tún rí yín bí olùṣọ́ àgùntàn. Olùṣọ́ àgùntàn kọ́ lẹ́ fi bẹ̀rẹ̀ now. You started with friendship. You love each other. She want the best for you, you want the best for her. You are friends, good friends. Kálukú ti lọ lọ́tọ̀ọ̀tọ̀ for years. Ẹ pàdé papọ̀ padà, Ẹ tún jọ múra yín.
Wọ́n sì ń gbọ́kànlé yẹn? Ó ṣáà ti wo fídíò yẹn.
Tó bá jẹ́ pé báyìí lẹ fi túká kẹ́ ẹ tó padà pàdé papọ̀ ni ẹ ní ríra yín gẹ́gẹ́ bí èèyàn, ẹ sá lọ fúnra yín ni.
Ó ṣe máa ṣe nìyẹn. Ó lè wọnú ayé ẹ̀ bí ìránṣẹ́ Ó lè wọnú ayé ẹ̀ bí èèyàn gidi kan. They are not.
Tí ẹ lè mọ bàbá yìí ni tí ẹ bá pàdé obìnrin padà.
They are not.
Tí ẹ lè mọ ọmọ yìí tẹ́ ẹ bá pàdé obìnrin padà.
Má gbà wọ́n láti wọnú ayé ẹ̀. Má gbà wọ́n láàyè láti wá
Bàbá yìí, ìyá yìí burú, fine, ó lágídí, fine, ó rojọ́, ó le, ó ti ń bá a bọ̀ pẹ̀lú bàbá yìí. Bàbá yìí ò kórìíra ìyá yìí náà.
Àwọn gangan tó ń lékún sí wọn máa lékún sí ẹ.
Ìyá yìí náà kórìíra bàbá yìí.
Wọ́n torí ẹ̀ máa bá ẹ jà. Kí ẹ máa sọ fún ọkọ ọlọ́kọ pé, "Ah, mi lórí program ẹ̀ mọ́ torí kò fẹ́
Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, she's not even ready to leave this man." Because tó bá tí ò bá tó bá jẹ́ pé kórìíra bàbá yìí, kò fẹ́ rí mọ́, kò ní mọ̀ sọ ẹni pé ó bá sọ̀rọ̀ lọ yóò tún padà bẹ́ẹ̀ yẹn, tó bá sọ̀rọ̀ lọ yóò tún padà bẹ́ẹ̀ yẹn. It's not fair.
Lórí pé trust ẹ̀ ò no trust èèyàn yẹn.
Yes.
Ìyọ̀ǹda yín báyìí.
She's not happy.
Tó bá wù ẹ́, kó o fi sétí. Tó bá wù ẹ́, má fi sétí. Àárọ̀ Monday la wà yìí. Ẹ ṣe ní àárọ̀ ọ̀rọ̀ ìṣítí.
Ẹgbẹ́ Max ẹnu, ẹgbẹ́ Max ẹnu lọ́yà.
two thousand and twenty-five Mi ò fẹ́ gbé pé lágbájá dà mí.
Tí CAC wo?
Àwọn ènìyàn ìkà ni wọ́n.
Ibo ni ẹgbẹ́ ṣe ṣe?
Wọ́n ready àti dàbí tó bá ń dùn rú.
Wọ́n dẹ̀ mọ̀ yìí dáadáa.
Tó bá ti ṣe nǹkan rẹ̀, ọkùnrin ló ṣe fún ẹ nìyẹn. Nígbà tí ìran wọn ò ṣe nǹkan rẹ̀, táwọn bá rẹ́kùnrin ṣe POP fún wọn, tó fún wọn ní 120 fi ṣe POP, 120 wo freezer.
Ìgbà wo lẹgbẹ́ tẹ, ìgbà wo lẹgbẹ́ ẹgbẹ́ yẹn?
Ìwọ tó dẹ̀ ẹnì kankan fún ẹ lówó kankan yẹn, tó dẹ̀ maintain ara ẹ yẹn.
Sọ dáadáa, gbogbo CAC tẹ́ dákọ̀ Bí àwa sí o.
Ó ti bẹ̀rẹ̀ sí jealous. Wọ́n ń dún ọkùnrin bíi márùn-ún, bíi mẹ́fà. Ọyọ́ kan ṣoṣo tí wọ́n ní láyé lọ́run tó gbé sórí yẹn, wọ́n ready àti dabẹ̀rú fún ẹ.
Àmọ́ ìpínlẹ̀ CAC wọ́n ṣe báyìí rárá rárá.
Wọ́n ṣe báyìí.
Ọgbọ́n ni o, kó lọ kọ́gbọ́n.
Rárá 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 rárá.
Wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí.
Kó fi kọ́ ọgbọ́n. Torí pé ìkà ni àwọn ènìyàn, àwọn tí wọ́n ń rore sí tó ò tó àṣírí wọn síta.
Wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. This is that.
Wọ́n dẹ̀ máa tó nǹkan tó tẹ̀ tó ọ̀ láṣìírí lọ́wọ́ wọn.
Ẹ fẹ́ pa woman yìí.
Ọ̀ rí nǹkan gidi náà sọ.
Gbogbo ọdún ní ẹ̀ ló ti gbà náà.
They still talk ill about your children.
Ọgbọ́n ẹ̀, ó tún gbọ́mọ ẹ̀.
Ọmọ tí wọn fojú wọn kàn,
Kò dìgbà tó o bá ń bà sùn náà.
Ọmọ tí wọn ò rí.
Ó ti wùwá pọ̀ ń bá máa yìí sùn. Kò dìgbà tó o bá ń bá máa yìí sùn náà.
Ọmọ tí wọn ò rí tí wọn jọ ṣe papọ̀.
Yes. Ẹ wá jọ ń ṣiṣẹ́ ìrànṣẹ́. Iṣẹ́ ìrànṣẹ́ wo lẹjọ́ ń ṣe?
Wọ́n gbàgbé pé Àwọn sọ pé
Iṣẹ́ ìrànṣẹ́ wo lẹjọ́ ń ṣe? Ìyàwó wọn àkọ́kọ́ ò sí pẹ̀lú wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ìjà ní kí pé wọ́n jọ ń gbé.
Ṣé ìtẹ̀rí ibi á máa bá
Èyí tí wọ́n jọ ń gbé nìyí náà, tí wọ́n ti kúrò nínú ilé náà.
Àṣebí ibi á máa
Ó lọ́rọ̀ tó lè bá bàbá yìí sọ tí ó fi padà lọ nínú bóbìnrin náà. Owó sọ náà.
Òpó ni lágbájá
Because you are enjoying him being with you without this woman. She brought this man to your church.
Tó bá wò pé
You don't even have church when you met. Did you have church? Ṣé ẹ ní church gbà tẹ pàdé ni?
Irọ́ ni o.
Ó ní church now.
Sọ̀rọ̀ okó àtòbò náà ṣe wá ẹ wá. Torí wọ́n
Church yẹn ẹjọ́ níní now.
Ha!
You don't know?
Ó lágbára o.
Kí ni ṣé bí tẹ sọ́nà mo sọ̀rọ̀ lé lórí?
Pé ha, lágbájá
Kí ló kù tẹ́ fẹ́ sọ o?
Lágbájá fẹ́ pa mí.
Madam, ṣé lóòótọ́ ilẹ̀ lọ ṣèyá fọmọ yìí ìjọ tí àwọn wo ló ṣèyá?
Ìjọ tó ti sọ yẹn. Ẹlẹ́nu yamayama tí wọ́n náà sọ̀rọ̀ boyfriend yẹn. Lọ́nà òní làákàyè.
Àwọn wo ló ṣèyá? Madam, ẹ mọ̀ dá, àwọn wo ló ṣèyá?
Nígbà tí mo dán.
Àwọn ìjọ ta ló níjọ? Ìwọ ló níjọ.
Tó ti fẹ́ do.
Wọ́n fẹ́ pè nílé ìyàwó rẹ̀, ìwọ wọ́n pè. Who are you?
Ẹni òfò. Gbọ́ mi, má lọ rẹ̀ o.
Who are you? Does that concern you?
Gbọ́ mi, má láǹtí òfò Fẹ́ máa wá láti dó boyfriend díẹ̀ o.
Ṣé wọn ló bí ni? Àbọ̀ òbí tiẹ̀? So why?
Wọ́ọ̀nù ẹni o. Kò má ní mi wọ́ọ̀nù Ó ṣe mí rí ni mo ṣe wọ́ọ̀nù ẹ o.
You don't care. You don't care. I feel You don't care at all.
Ó ṣe mí rí.
Inú ìbànújẹ́ ayérayé ló máa wà bẹ́ẹ̀.
Nítorí okó.
Èèyàn lè kú, ó lè para ẹ̀ nítorí ìṣẹ̀lẹ̀ yẹn.
Within a second. Ọmọ àdọ̀tá ẹ̀.
Bàbá ọmọ yìí ti kú ti pẹ́.
Ó wá ń bínú, wọn lò ṣe ń bínú.
Wọn ló ń gbé káàkiri.
Àwọn tó gbé kì í ṣe àwọn ni wọ́n ní boyfriend.
Wọn ló ń kó bájú tó ń kó bá mú.
Ìwọ ló ní nǹkan ẹ̀.
Ó wà nínú àwọn ọmọ tó ti bí ọmọ yìí tó ń fún ní bànújẹ́.
Tí wọ́n dẹ̀ dọ̀tá nítorí Àti kò tó wá ní
Tó ń fún ní bànújẹ́ tó yẹ pé yóò rántí, inú rẹ̀ ọmọ bàjẹ́, yóò ọmọ sunkún.
Sá fún wọn
Èyí tó ń fún ní dùnú lélẹ́yìn náà. Ọmọ tó ń fún ní dùnú ní náà.